Ẹ̀rẹ́ bí wá bí ẹ̀yin fẹ́ ṣe bí yín jásí jásí. Ẹ̀rẹ́ bí ẹjọ́ mi ti ṣàdéyẹyẹ kó máa bọ̀ níwájú àwọn ọmọ yẹn. Ó yẹ ẹ̀rẹ́ bí wá bí. Àwọn Adéjọbí náà kó máa bọ̀ níwájú. Adésànmí kí wọ́n máa bọ̀ níwájú. Ẹ̀rẹ́ bí wá bí. Ẹ̀rẹ́ bí wá bí. Ẹ̀yin fẹ́ ṣe. Bàbá òun ẹ̀dá. Kábíyèsí ìwà nìkan ló yẹ. Ó yẹ nítorí ọ̀rọ̀ tó ń sọ lọ́kùn. Mẹ́wàá mẹ́wàá kò ṣe pé. Èṣù mẹ́wàá. Ó yẹ kí lọ́wọ́ ẹ̀ ṣe mọ́. Ẹ jẹ́ ká padà sórí stage. Ẹ jẹ́ ká padà sórí stage. Ó yá, senior citizen, congratulations yo. Ẹ kú àjọyọ̀.